You are welcome back to my channel. If you have not subscribed, please subscribe to my channel before we go. Yeah, look down by the right hand side, you will see where the right SUBSCRIBE is subscribe. Please subscribe now before we go. You are welcome back again. Now, I want to tell you, our parents, that there are 17 different ways, 17 different ways a prostitute, a harlot, olóṣó, kọ́gimọ́ya, anyhow you call their name, that can trick an innocent girl into prostitution. Ẹ jẹ́ kí n sọ ní Yorùbá. Ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, mo ní ìlànà 17, 17 different ways tí aṣẹ́wó obìnrin, olóṣó obìnrin, kọ́gimọ́ya, nàbì tó lè fi tan ọmọbìnrin olóríire sínú iṣẹ́ aṣẹ́wó. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn tí ń débì yìí, Coach Ladọ́ ọlọ́tẹ̀ wọ́n ti ń yọjú. Ọláyà Salam Comedy TV àwọn náà wà níbí, ẹ ṣé gan-an, ẹ kú àdótì. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ, this program we are doing, we are doing it in order to increase our knowledge. At the same time, we are doing this program to open our eyes into different difficulties. There are different ways all these prostitutes, harlots, whores, olóṣó, anyhow you call their name, they are using tricks to trick our innocent girl into prostitution. This thing may come directly. You might take your eyes to see it. It is in form of direct, and at times it's indirect. Yeah. Before we go, please, if you have not subscribed, subscribe to this channel. Look by the right hand side where I'm pointing to. Look under, you will see where the right SUBSCRIBE is subscribe. You use your finger to press. It will not think to subscribe, which means you are subscribed to this channel. Thank you. Yeah, ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀. Ìyàwó tá a fẹ́, ìyàwó tá a fẹ́ ní sùlọ́kà tó ń ṣiṣẹ́ aṣẹ́wó. Ìyàwó tá a fẹ́, ìyàwó tá a fẹ́ ní sùlọ́kà tó ń ṣiṣẹ́ aṣẹ́wó. Tá bá ra Mẹ́sídíìsì fún kò ní jọ wọ́n lójú. Ẹ ti gbórin yẹn bẹ́yẹn. Ṣé rí obìnrin tí aṣẹ́wó bá ti wà lójú ẹ̀? No how, no how. No how, no how. Kò sí ní tẹ́lẹ̀ rà fún tó lè jọ lójú. Ìyàwó tá a fẹ́ ní sùlọ́kà tó ń ṣiṣẹ́ aṣẹ́wó. Ìyàwó tá a fẹ́ ní sùlọ́kà tó ń ṣiṣẹ́ aṣẹ́wó. Tẹ́ bá ra Mẹ́sídíìsì fún kò ní jọ wọ́n lójú. Bẹ́ẹ̀ ni, kò sí ní tẹ́ lè rà fún tó lè tẹ́ lọ́rùn. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwa ń sọ, ẹ̀yin òbí wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká ṣàkíyèsí o, ẹ jẹ́ ká fura. Ẹ jẹ́ ká fura. Àwọn ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́bìnrin àwọn ọmọ wa tó ti lọ fúngbà tó pẹ́, tí wọ́n ti kúrò nílùú fúngbà tó pẹ́, tí wọ́n wá padà wá tẹ́lẹ̀ àwọn wá kí wa, tí wọ́n wá kí àwọn ọmọ wa, ẹ jẹ́ ká fura. Ẹ jẹ́ ká fura. Kò ń ṣe gbogbo wọn ní ó dáa o, kò dẹ̀ ń ṣe gbogbo wọn ló dáa. Bọ̀ báwo la ṣe fẹ́ dá yìí tí ò dáa mọ̀? Bẹ́ẹ̀ ni. Now, you are welcome back to my channel. I'm saying this to our parents, our fathers, our mothers, that we should take care very well. We should open our eyes very well. Wọ́n ní ká sọjí, make we sọjí. Our junior, our daughters, friends to our daughters that have traveled for long time, as she has been away for long time, she now come back home to pay visit to our daughter. She now come back to pay visit to us. I'm now saying she now come back to greet the whole family. Can you see? We need to take care. We need to take care very well. How can we know the good one? How can we know the bad one? So from this program now, I want to tell you 17 ways. 17 ways prostitute, harlot, Whores, olóṣó can use trick to deceive our innocent girls into prostitution. You are welcome back again. I am coming back. Yeah, you are welcome back again. I want to give you 17 ways in which prostitutes, harlots, whores, olóṣó, anyhow you call their name, 17 ways or 17 tricks they can use on innocent girl to trick such a girl into prostitution. Let me still call it again. 17 different ways, 17 different methods, 17 different logics that olóṣó, prostitutes, harlots, whores, anyhow you call their name, they can use this point to trick our innocent girls into prostitution. Ọ̀nà 17 tí aṣẹ́wó ọmọ olóṣó ẹ̀nàbì gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè porúkọ wọn tí wọ́n lè lò láti ta ọmọ tí ìwà rẹ̀ mọ́ sínú sí aṣẹ́wó. Ẹ jẹ́ ká lọ. We need to take care. We need to take care. Let's go now. Number one, gift. A girl that has been away for long now come back, or somebody in your environment that you did not know her very well, you did not know the type of work she's doing. Yeah, she usually come to your house, give your daughter gift every time. Every time buying of wristwatch, give it to your daughter. Every time buy clothes, give it to your daughter. You see, once you continue doing this one and you cannot stop her, sooner or later, she will have total control over your daughter. Anything she asks your daughter to do, she's going to do it. And the girl is a prostitute, is a whore, is olóṣó. So sooner or later, she's going to trick your daughter to become a professional olóṣó, harlot or aṣẹ́wó. That is number one point. Number two, visitation. Kéèyàn lọ kíyàn. Visitation. Somebody that has been away for long, that you did not even know where she's living. And possibly she may not even tell you before she even went out. She has been away for long. Now she come back. She now asking your daughter for visitation, telling you to tell your daughter or telling your daughter in front of you or separately that she wants your daughter to come and visit her in the place where she is living. Very, very delicate. Very, very dangerous. The person that have been for long, you did not know where she staying. How good she is in his location and her location, you did not know. Then you release your daughter for her. The trouble will soon sort out. Very, very difficult. That can use that trick again to convert an innocent girl into prostitution. That is number two. Number three, sweet talk. Sweet talk. A girl that have been away for long or somebody you used to see sometimes. Now, whenever she see your daughter or she is your daughter friend, she used to give her sweet mouth. This one is good. If you do this one, it's like this one. If you do that one, it's like that one. And she's a prostitute. She will be using one trick or the other to trick your daughter. Sweet mouth. To give your daughter sugar-coated mouth. Can you see? Before your daughter will realize she has totally fallen into prostitution. I'm telling you sincerely, it's very, very dangerous. Somebody you have been seeing for long, or you just merely know the person, you do not know her well, don't give her chance to your daughter. That is number three. Number four, goodness to the family. A girl that has been away for long, you did not know where she's living. You did not know the particular work she is doing. She now come back home, giving different type of things to the family. This is a very big gift for the daddy. Daddy collected it. A very big gift for the mommy. Mommy collected it. Very big gift for the children, for your daughters, your boys, and you are collecting. She came last week, did the same thing. You collected it. Today sef she came, you collected it. Very, very dangerous.
Prostitute, worse, oloshos, they get different type of tricks. They will enter into your family very well and they have total control over your children. Before you know what is going, one of your daughter will disappear with her. Even two or three, they may disappear, you may not see them. Before you discover, they has become a professional prostitute or harlot. That is another point too. You need to take care of our parents. Number five, goodness to the girl. Yeah, goodness to the girl. Can you see a girl that has been away for long doing prostitution in her location? She has been popular with that job in that area. She's making a lot of more money there. She now come back home do good, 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 good things with your girl, with your daughter. Can you see? She love your daughter very well, doing good, good things with her. From there, she has made your daughter get closer to her very, very well, even more tight than the way your daughter get closer to you. Can you see? Before you know what is going on, she will convince this your daughter to follow her up. Before you know what is going, your daughter will disappear. You will not see her again. Before you can discover her, if God say you will see her, she has already turned into real prostitution. That is another good point to our parents. Take care. The daughter sef is to take care. Number six, employment opportunity. Employment opportunity. Nowadays in Nigeria or in the whole country, even in the whole universe, to get employed after school now is very, very difficult. To see work to do and be earning money. To see work to do and be collecting money for the job you are doing, for the service you are rendering. It is very, very difficult to see it. Therefore, we see many graduates outside walking up and down without job. We see many people walking up and down without job. Can you see a girl that you have been seeing for long, that has traveled for long, now come back telling you that, "Mama, well, let your daughter follow me. There's a job opportunity in one place." You are in Lagos, then a girl come from Kano, say there is job opportunity in Kano. You should leave your daughter for her, and you did not know her before. Maybe you even know her. Once somebody has changed location for about a month, 2 months, 3 months, 1 year, 2 years, 3 years, and so on like that, it is very, very difficult to believe such a person when she come back. You need to study her very, very well. Don't let your daughter follow her. If your daughter follow her, she may likely to use your daughter for another thing, not purposely because of the employment. That is another good point to our parents. Take care. The daughter sef, take care. Number seven. Number seven, traveling abroad. Yeah, traveling abroad. You see nowadays that some states in the country now, they love traveling abroad, traveling abroad to go and do prostitution. Whereas in another area, we get some people traveling abroad to go and do neat job there. But nowadays, where are you going to see the neat jobs all over the country? Where are you going to see the neat jobs? It is not easy. The only work that is common, you like the work today, you join the work today, you be collecting your dough, is prostitution. Yeah, it is the hot cake now in town. If you can become a prostitute, you can practice prostitution, you have no cause for alarm. Your money will be entering little by little in a big way. The moment you enter, the moment they start paying you. So people living abroad can come home, convince yourself, convince your daughter. Say she will carry your daughter to abroad, go and give her employment, so this one, that one, she's a caterer there, telling you different type of things. If you can manage and give your daughter out, she may likely to use your daughter for prostitution. Yeah, only you can see somebody getting employment, employing people for good job now. Yeah, people are many, applicants are many than the job outside. So it is not easy to see good job now for somebody to just come anyhow, pick your daughter and go. The thing may backfire. I'm not saying it is all, but majority are falling as a victim. Majority are falling as a victim. Yeah.
That is another good point too. Number 8. Yeah, when somebody travel, doing good things, somebody who travel for some times now come back home, buying land, building houses, buy motor, buy different things for his family or for her family, for herself. Can you see what this person is doing where she came? You did not know. But now requesting your daughter that she wants to take your daughter along, go back to where she's living. Can you see? Because of good good things this person is doing. Because of the house, this girl has just went travel about 2 years ago, now come back, start constructing the house. This house has entered your eyes. You want your daughter to do this, you want your daughter to do that. You have handed over your daughter to her. If care is not taken, she is going to use your daughter for prostitution. That is another trick again. They will come home and be doing good, good, good things. Through these good, good things, people will be handing over their daughter to her. And she has the logic. That is another good point too. Number 9, title holder. Like somebody who has traveled for long, now come back with big money. Now went to the chief or the king, the king of the village or the king of the town. Now go and buy title. A woman came back now buy title. That title she has bought now, they give her crown. Everybody knows her in the town now. She is very, very popular. So the title she has taken has made her popular. Everybody have recognition in her. So she now want to be using that opportunity. And what is the lady is doing abroad is prostitution. Can you see? But she came home with big money, buy title, big title. Now using that title opportunity, be collecting girls from different type of people. Say, bring this your daughter. She go and be working with me abroad, or where she's living, or where she came from. That is how she will use trick to pack them there. Immediately pack them, they reach there, the thing will turn into another thing. I'm not saying all, but many are happening in that way. Our parents, take care. Daughters, take care. Number 10, important personality. Yeah, somebody that has been popular in the town before. We are not talking about money, and it may be involved for money too, but somebody that is popular, everybody know the girl very well before she travel. She travel abroad or she travel to another area, to another location, going there to do prostitution, going there to do or to practice prostitution there. She had made it. A lot of money is in her hand now. She now come back home with the important personality she have. Everybody knows her. Once they see her, they recognize her. Before calling people, they are moving near her. Using that opportunity, can you see, people will have total trust, total belief in her because of the personality she has. Now, anything she requested for, they likely to give her. I love this your daughter, I want her to follow me, they will give her. And some daughters sef will see her, love to follow this girl or this lady to where she's making the money. But they have never been there before and nobody knows the place. So nobody can say exactly the job or the type of job the girl is doing or the lady is doing over there. It's very, very dangerous. When such people follow those girls, follow her there, the level may change. She's a prostitute in that area. She now come back home and pick people go. What do you think she's going to give them as work? It's prostitution. So that is why personality at times you don't need to watch. Be careful. You yourself can make yourself bigger, greater. Can you see? Our parents should take care with all these points. That is another point too. Number 11. Connection all over the world. Yeah, there are some women, they are very, very big. They have money. They are popular. Everybody knows them. So they are into connection. This point now is connecting people here and there. So the lady I'm saying is a big connection. She knows people. She know all these traveling agents.
She has get connected with everybody. Everybody know her. That anywhere you want to go, she's going to help you. You want to travel to also country, she's going to render assistance. You want to travel to another area or the place you are, you not like it, you want to change location. When you inform her, she's going to help you. So when you see people like this, you connected yourself with them. If care is not taken, they are going to put you in prostitution. More especially the beautiful girls. Because prostitution is money. So this type of lady or girl that is connected to all parts of the world, don't try it. Don't give your child out to where you cannot know where you are taking your daughter to. Don't give your daughter to a lady or a girl that you did not know her very well, where she's staying there, the type of job she's doing. But because of the connection, many people have get connected into wrong place. Many people are suffering now. They are there, they cannot come out again. Easy for them to enter, difficult to come out. So we should take care very, very well. We should take care our parents. Number 12, greediness. Greediness in the girls. Greediness. There are some girls, some ladies, their eyes enter many things. When they see you with small thing, you give them, they will still request for more. You give them 10 naira, they will still request for another 10 naira again from you. You see, all these prostitutes, harlot, whores, olosho, these are the type of girls they are looking for. These are the type of beautiful girls they are looking for, greedy girls, that when you give them 1,000 naira, just now now, they will still request for, "Sister, can I still see another 50, 500 naira again?" They will use that money, that greediness act, to draw her nearer very well, and by system, by trick, put her inside ashewo, that's prostitution. Before she realize, she has become a professional prostitute. That is another good point too. Greedy. Our daughter should not be greedy. Mommy sef should not be greedy. There are some daughters, they are not greedy, but the parents are greedy. They are giving them money to take their daughter away. The daughter did not like the person they want to carry or follow the person. You understand? But the parents give the command, follow her. The trouble will soon sort out. We should take care of our parents. Number 13, sexually familiarity. Sexually familiarity. What do I mean by this? A young girl of 13 years old, 14, 15, that have been disvirgined. Yeah, she has been befriending different type of boys. Thereby, sexual act is not a new thing to her. It's not a new thing. So when this type of girl come from abroad or from where they are living, they come home. They come with money, they come with material things, they come with tricks. So, and they now discover that through their talk, through their playing, that this one has no boys well well. She has been sexually assaulted. She has been having sex with that different type of people. This one is easy to carry. They will now tell her, "Can you see, this thing you are doing here is just like say you are wasting your time. When you get to our place, seeing a boy will fetch you so so amount, seeing two person will fetch you so so amount," and she has been doing it. It's not a new thing to her. Can you see? No difficulties in doing it. She has found it very, very, very easy. Somebody that have been having sex with different type of people at the age of 13, 14. So by this one, they will easily take this one away by trick. Before she realized, she has become a professional prostitute. That is another good, good point too. Then number 13, number 14, early disvirgin. Early disvirgin. Can you see when a girl is about 11 or 12 years old now, the girl has rapid growth. You are seeing a girl of 11 years as if she's a girl of 24, 25. So they rush her, they have disvirgin her through her act.
Can you see? At the small age she is, at the earlier age, she has been disvirgined. So she is not counting men as big again. She's not counting men as big. She will look men as small because she has been having different type of intercourse with different type of people, different type of boys, men. So from there, it is very, very easy for those prostitutes to snatch this one away. She has been involved partially before. So very, very easy. That is another trick too. Once they have discovered that you have been befriending many boys in the village, they will now use what you are doing to convince you. What you are doing in this village, you are just confusing yourself, you are just punishing yourself. Instead of you to follow us to where we are, you just stay at home. Can you see? Nobody will know you and say you are doing anything. Just stay at home. Boys will come and visit you there. Only you can see only one boy in a month that will give you almost 10 million. Just one boy, just a person. Then the person will now surprise, hey, just one person, she follow them. Before she realize, she has turned to another thing, prostitute. That is the number 14. Number 15, sex education. Yeah, you see what I mean by sex education? They supposed to be giving our children sex education right from the primary school, as I think, so that they will know much about the relationship between man and man, how they can take care of themselves right from the youth, how they can know the tricks, the logics that men can use for them, or girls can even use for boy to befriend her or him. Can you see? So if there is this thing is lag behind, sex education, or the parents, the father, the mother, they need to sit all their children, teach them the way of life, interacting with men, interacting with women, how to take good care of themselves. Those are the ways. But we think we are spoiling them. It's not spoiling. We are enlarging their brain, open their eyes before they mature into that stage. They have no in and out of sex. They have no in and out of relationship between man and woman. So when they grow up, nobody can use trick on them. If at all it will happen for about 10 girls or 10 boys, it can only affect one or two. It may not even affect any because they have gotten the experience when they were right, since when they were youth. Can you see again? But when a girl doesn't have that sex education, and somebody who has been in prostitution in another area that advanced now come back home, she can easily trick this kind of girl and put her in prostitution. That is another good point too. Our parents, all our girls, take care. Number 16, poor caring for the parents. I'm sorry. Poor caring from the parent to the daughter. Can you see? Some mother will go out in the morning, come back in the evening. No any proper care for their daughter. They did not know where their daughter used to go from morning till evening, or especially when come back from the school. Can you see? When good care is not applied to the daughter, she can move here and there, join with any type of group. Before you realize yourself, this daughter will still be at the age of 13, 10, 11. She has been disvirgin. You may not know. You may not know. Before you realize something, she has been befriending all these papa age mates. Before you know what, when this kind of people come from their location, maybe during December they come home or they just come casually, they are able to jam this kind of girl that be exposed right from the youth. Easily, they will carry that one away with the help of their tricks. That is another point too. If woman or the parent doesn't have good caring over their daughter, is a big problem to the daughter, even to the whole family. That is another point too. Number 17, total freedom. This point I want to say now, there was a subscriber that coming from Lagos. Let me remember her name. Okay, Madam Latifat from Ikorodu. Yeah, Madam Latifat from Ikorodu gave me this point. Total freedom.
Total freedom for the daughter. The woman say in some family, some parent doesn't give their daughter freedom, no freedom at all. They put the daughter indoor from morning till evening, every day by day. Can you see? So this kind of a girl, apart from going to boarding school, come back again and enter their flat, not going to anywhere, almost every day by day. Unless they go to the church again, they come back from the church, they seal this girl inside their flat again. She does not have any friend outside. She don't used to go out. She don't have any interaction outside. Yeah, she is related to her compound only. So when the woman now told me that if this kind of a girl happen to go out and meet this kind of prostitute, easily this girl will follow them because they will be telling her that you did not have total freedom. Yeah, you did not have any freedom. But when you go outside, follow us and see what is happening in the city. They will use that one to deceive her. And true, true, this girl did not know anywhere. She did not know any way of life, mixing with people, interacting with people outside, only with her parents. Can you see? So when this girl get that type of opportunity, she's likely to follow them. Before you realize, they will tell her one thing, now change it to another thing when they reach there. Before you know, the girl has turned to prostitute, professional prostitute. Before she come back home, she may not likely even to come back again. That is where the problem comes at times. If there's no freedom for girls, no freedom for our children, you put them indoor from morning till evening almost every day by day, year by year, going nowhere. So when this type of girl get opportunity to go out to meet with a friend and they promise taking her out, she will follow them. So she can easily be turned or be tricked into prostitution and become a harlot or a professional prostitute. That is another good, good point too. Then number 18, training course. Training course, training course. Maybe somebody is staying in the village. Somebody is staying in the village that doesn't have job or the work that is learning. You know, when somebody is learning work in a village, what kind of experience do you want such a person to have? Then a girl now come from city. Now, she has been into hairdressing before. She learned the work about 6 or 7 months before she later run out of the job, going to do prostitution in another area. Now she has idea about hairdressing, just little idea. She now come back home after she had made money, or she just come back to greet her parents. Now met a village girl that is learning hairdressing in the village. With the little knowledge the prostitute has asked, she now be telling that beautiful girl, say, "Ah, this type of place, village, you are learning this hairdressing, you can't know anything. How many people are fashioning out different type of hairstyle here? Only one single style, shuku, shuku, everybody. So when you open your shop now, you now go to city, is it only shuku you are going to be weaving for people there?" The girl sef will know that she is in a big problem, because the master that's teaching her learn the work in the city, now come back to village to marry. So she's doing that job in a small scale. Then people in the village now brought their children, their daughters to her for learning. They cannot have any brain. The master have the brain, but the apprentice cannot have the brain because there's no type of people that will giving them different type of hairstyle there. Only one style, shuku, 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 everybody. Can you see? So when such a girl now come, now jam with this kind of beautiful city girl learning hairdressing, she will use trick. She will use trick. She will use trick one way or the other to trick the girl to come and learn work in her place. That she is a confirmed hairdresser that owns a big shop. And you know this kind of people, when they go to hairdresser for their hair, to plait their hair, to do fashion on their hair, they will be snapping pictures there. At the same time, making video inside another person's shop, in their customer shop. She now open her big phone, be showing this girl, "See my shop in the city, see my apprentice in the city, they are about 10 there, come and join them." With the help of this one, the girl will now leave village and follow her there. Before she realize, she will turn this girl to prostitute.
By trick by trick, say tomorrow we go to work, let's stay in the hotel baby before. That is how she be telling the girl. Before the girl will realize she has become a prostitute. Can you see? That is why we need to take care. We need to take care very well. We especially parents, our fathers, our mothers. That is why we are doing all this program for people to understand. For our fathers, our mothers, our uncles, sisters, brothers, sisters, everybody supposed to open their eyes, know what is going on everywhere now. It is very, very easy for harlots. It is very, very easy for prostitutes. It is very, very easy for whores. It is very, very easy for olosho to trick an innocent, beautiful girl into prostitution. Very, very easy. These are the points we gather up. And as our parents, if you can master all these points, you take care of yourself, you guide yourself, and you guide your daughters or your daughter. Your daughter may not fall a victim to be a prostitute. Yeah. Thank you to everybody. I really appreciate. Thank you to everybody. I really appreciate for subscribe to my channel. I really appreciate. Those of you watching me now that have not subscribed, please subscribe to my channel. This is Master Barbers Comedy TV Live. Can you see? Yeah, we are doing all these things to give perfection into our location, to give perfect behaviors into our community. Thank you, everybody. Thank you, thank you. Now, I still want to tell you again, people watching my film, please, the more you are watching, the more you share our films. Help us share this film out well well. Share it out. Share it to Facebook, friend of Facebook, friend on WhatsApp, groups. Please help me share these videos so that as you are enjoying the video, let more more people enjoy it again. Can you see? Let more more people enjoy my video again. Don't let it be only you. And tell them to subscribe. Once you subscribe to my channel, you can be able to see all my YouTube videos. You can be able to go to my own page, see all my YouTube video, and at the same time, there is one program going on now, Matrimonial Home. Matrimonial Home. Yeah, Matrimonial Home. This one has reached almost 20, part 22 now. Can you see? So if you did not subscribe, part 1, part 2, part 3, part 4, part 5, part 6, they are in the live. Yeah, those one are in the live video. When you subscribe to my channel, you see my own page. You will see where they write home, video, shorts, live, playlist. Click on live. Once you click on live, you are going to see Matrimonial Home part 1, part 2, part 3, part 4, part 5, part 6 there. You will see some other videos again doing under live. So you can be able to watch them, you really understand, before you now join with the video own that has now reached about 21 or 22 now. Yeah, thank you everybody. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá mi bọ̀ láti àtàárọ̀, ẹ ṣé gan. Ọlọ́run á wà pẹ̀lú wa. Gbogbo ohun tí à ń jà fún náà ni wípé ìgbé ayé wa, ìgbé ayé àwọn ọmọ wa kó lè dáa, especially àwọn ọmọ obìnrin wa. Bẹ́ẹ̀ ni, kí wọ́n bá lọ tàn wọ́n síbi iṣẹ́ aṣẹ́wó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣẹ́wó yẹn náà gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nàbì, kọ́gímọ́ya, òkú ẹran, gbogbo àwọn bẹ́ẹ̀ yẹn, àwọn náà lè ọgbọ́n pọ̀. Wọ́n mọ̀ pé iṣẹ́ yẹn táwọn bá sọ fún ọmọ straight wípé à, jẹ́ ká lọ ìgboro ká máa lọ sí aṣẹ́wó, kò rọrùn láti sọ. Tó bá dẹ̀ rọrùn láti sọ, tó bá sọ fún èèyàn 10, mẹ́sàn-án máa bọ́ mọ́ wọn lọ́wọ́, àbí kí gbogbo wọn bọ́ mọ́ wọn lọ́wọ́. Then táwọn ọmọ yẹn bá ti wá get pé aṣẹ́wó ni sister kìíní lọ ṣe ní ibi tó wà, everybody máa máa họ fún ni. Ó fine lóòótọ́, dẹ̀ lówó lọ́wọ́, ó dẹ̀ raṣọ wọ̀, bẹ́ẹ̀ ni ó róúnjẹ jẹ. Ṣùgbọ́n má yẹ kí n tàn yín, tókìkí yẹn bá ti kàn báyìí, everybody á máa mọ ọmọ ẹ̀ ńlẹ̀ ni. So ọgbọ́n làwọn náà fi ń wọ̀lú. Ọgbọ́n ni, trick ni. Ẹni tó ń ṣe aṣẹ́wó nílùú kejì, tó dẹ̀ ti rọ́wọ́ mú ń bẹ̀, tó ti jẹ́ èèyàn ń bẹ̀, tó ti lówó lọ́wọ́ ń bẹ̀, gbogbo ohun tí wọ́n máa ń tò sétí rẹpẹtẹ, tí wọ́n ń tò símú, tí wọ́n fi ń kun ètè, tí wọ́n ń tò sí pèǹpéjú, tí wọ́n ń fi sí abẹ́, tí wọ́n fi ń lu ahọ́n, gbogbo èyí tí wọ́n ń so mára, tí wọ́n ń so mẹ́sẹ̀ káàkiri láwọn chain oríṣiríṣi yẹn, kò ní lò wálé. Àwọn náà gan. Gbogbo àwọn irinṣẹ́ tí wọ́n ń tò mára, tí wọ́n fi ń hustle, hustle materials, hustle instruments, gbogbo àwọn nǹkan tí wọ́n ń tò mára, Bí wọ́n ṣe ń ṣerun wọn, bí wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀, bí wọ́n ṣe ń wọ bàtà, bí wọ́n ṣe ń rán aṣọ wọn, bí wọ́n ṣe ń wọ̀, bí wọ́n ṣe ń rìn, bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Tó bá di pé wọ́n ń bọ̀ wálé, gbogbo ẹ̀ làwọn náà bọ̀ kalẹ̀ sóòtẹ́ẹ̀lì. Wọ́n á bọ̀ kalẹ̀ aṣọ tí wọ́n ti mọ̀ wípé àwọn èèyàn nífẹ̀ẹ́ sí, tí wọ́n fi ń wo àwọn èèyàn lọ́mọlúàbí èèyàn, ìní wọ́n wọ̀ wálé. Ó ná máa wọ̀ aṣọ gidi, wọ́n wọ̀ wá, wọ́n múra bí èèyàn re. Tó bá jẹ́ pé Kìrìsìtẹ́nì ni, kíní cross tí wọ́n máa ń gbé kọ́rùn yẹn yóò gbé kọ́rùn, tí wọ́n fi ń ṣe design tí wọ́n fine dáadáa yẹn. Àwọn míì máa ń lò yẹtí. Èmi ò sọ pé gbogbo àwọn tí máa ń lò láṣẹ́wó, ẹ dákun, ẹ má sì mí gbọ́ o. Yẹtí kan wà tí wọ́n ṣe bí cross báyìí, bí àgbélébùú. Chain wà tí wọ́n ṣàgbélébùú sí. Oríṣi òkà àgbélébùú wà tẹ́ pé oríṣiríṣi sign tí ó fi hàn wípé ọmọ Ọlọ́run ni mí, mò ń sin lọ́run, mi kì í ṣèṣekúṣe. Gbogbo àwọn nǹkan yìí ni wọ́n ń tò mọ́ra. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn nǹkan yìí ni wọ́n ń tò mọ́ra. Kódà tó fi jẹ́ tó fi mọ́tà àwọn mùsùlùmí gan, ìjáàbù ògbẹ̀yìn. Ọmọ mi nílùú tó wà, aṣẹ́wó ló ń ṣe tí ò sí pé ń parọ́ ń bẹ̀. Ṣùgbọ́n ó ti mọ̀ wípé ìlú tóun ń lọ, ìlú tó ti bí òun, mùsùlùmí làwọn òbí òun. Inú mùsùlùmí wọ́n bí òun sí, ẹ̀sìn Islam wọ́n fi kọ́ òun, òun lòún dẹ̀ gbé kúrò nílé. Tí bá ń bọ̀ wálé padà, ìjáàbù yẹn ni ó wọ̀. Èmi ò sọ pé gbogbo wọn ló lọ ṣìṣekúṣe ń bẹ̀ o, but àwọn tó ń ṣe láàárín wọn, àwọn náà ó múra bí àwọn yòókù náà ni. Ẹ lè dá wọn mọ̀, ẹ lè dẹ́ni tó ń hùwà burúkú mọ̀ láàárín wọn mọ̀ mọ́. Tó bá ti wá lọ tọ́pẹ́ tó dé, ṣe mọ̀ pé àmọ́ fojú èèyàn gidi wo èèyàn tuntun wò ó. Tí a bá wá múra, a lè fall sọ́wọ́ rẹ̀, a lè bọ́ sọ́wọ́ ẹ̀, a lè bọ́ sọ́wọ́ ẹ̀, ọmọ wa lè bọ́ sọ́wọ́ rẹ̀. Ìgbà míì ń bẹ, òbí ni wọ́n rí wọ̀. Tí wọ́n bá ti gbówó fòbí, tí wọ́n ṣe dáadáa fòbí, òbí ò ní ṣèwádìí mọ́, yóò fọmọ lé wọn lọ́wọ́, ọmọ bá wọn lọ. Tọ́lọ́wọ́n bá kọ́ ọmọ yọ, òun náà dáṣẹ́wó nìyẹn. Àfẹn tó bá kó yọ. Tó ìjẹ́pọ̀ ọmọ náà wọ́n bá kọ́kọ́ mọ̀, tí wọ́n ti rọ́mọ yẹn tàn, tóbi lóhun ọ̀gbà, ọmọ wọn ò fún wọn lára balẹ̀ ni. Ẹni tó ń lóun padà lánàá, ó ti padà, ọmọ ò ní ṣe kankan, kò ní fojú hàn bẹ́ni pé wọ́n padà lọ bá. Ó ti fún un ládìrẹ́sì, ó ti fún un lówó, ó ti fún un direction bí ó ṣe rìn, ó ti kọ́ fún un. Bẹ́ẹ̀ ni, ó ti fi hàn lórí fóònù, lórí Google, bó ṣe rìn ní láti bí síbí àti bí síbí. Ó dẹ̀ ti fún un lówó tó tó àtọ́tọ́ yẹ tó lè gbé débẹ̀ tó tún ṣẹ́kù. Yóò ti fa àwọn òbí ẹ̀ lára balẹ̀. Ọ̀rẹ́ ti lọ lánàá, òní yìí wọ́n máa wojú wò pé àbí yóò lọ, àbí yóò lọ, kò ní lọ, kò ní sèé pé yóò lọ. Pàtí wàá fi tó bí ọ̀sẹ̀ kan, wọ́n wo náà tí wọ́n ò ní rí mọ́, ó sì lọ bá ń bẹ̀. Wọn ò dẹ̀ mọ ibi tọ́rẹ̀ wà. Ṣe láwọn ewu tó wà ń bẹ̀ nìyẹn o. Dẹ́n ká mọ wá fúnyàn lẹ́bùn ẹ̀ńtà tí tó ti rí wa ti pẹ́, tí ọkàn lóun wá kí wa, tí ó wàá da alẹ́ rẹpẹtẹ fún wa, ó léwu. Gbogbo àwọn ìdí yìí làwa ń wò la fi ń gbara wa nímọ̀ràn, là ń gbara wa níyànjú, là ń síra wa létí, là ń lara wa lójú. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká mú lò. Àwọn kìí ṣe pé lẹ́yìn ní point ẹyọ point lásán tó wà ń bẹ̀, ó pọ̀ jù báyìí lọ. Èmi kàn ní opportunity láti record iṣẹ́ mi, ẹ̀ ń wò mí ni. Ọpọlọ tí ń ju ti tèmi lọ, tẹ́ ẹ bá tún ronú dáadáa, tá a bá jọ ronú, ó pọ̀ jù báyìí lọ. Ṣùgbọ́n gbà tá a bá ti mọ̀ ọ́n kalẹ̀, táwọn ọmọ wa mọ̀ ọ́n, táwọn òbí náà mọ̀ ọ́n, bẹ́ẹ̀ ni, tírú ẹni bẹ́ẹ̀ tọ́lọ́run bá ní ọjà wá síbí ọ̀dọ̀ tiwa, á ti mọ bá ṣe múra lẹ́dẹ̀ẹ́. Tírú ẹni bẹ́ẹ̀ bá dé, tó bá ti ṣègbésẹ̀, á ti mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ni aṣẹ́wó leléyìí lọ sí ibi ọ wà, á ti mọ̀. Tá a bá ti wá mọ̀, àwa la mọ̀ ọ̀nà tá a fi dẹ́kun rẹ̀, tá a fi lé dànù. Tí ẹ bá lè ṣerú ẹni bẹ́ẹ̀ tó ti travel lọ ti pẹ́, tó dé, ta rí pọ́mọlúàbí èèyàn ní ta sì rápẹrẹ rẹ̀, tó sì jú ẹ̀ débi pa àdàmọ̀ pé òótọ́ ni iṣẹ́ ire ló lọ ṣe lọ́hùn, kò sí tó bá nínú ká fọmọ fún kó lọ sóríire. Tó gbogbo ọ̀gbọ́n ọ̀rẹ́ táwa ń fàyọ ni wípé ká má fi kó sọ́wọ́. Kìí ṣe gbogbo àwọn tó ti lọ tipẹ́ lóbìnrin tó padà wálùú tó ń ṣe ohun rere, tó láwọn ọmọ ọmọ wa lọ ìlú èbó, báwọn ọmọ máwọn wa lọ ìlú òdì kékeré, gbogbo wọn ni ọ̀dà. Kìí ṣe gbogbo wọn láṣẹ́wó, kìí ṣe gbogbo wọn ní nàbì, kìí ṣe gbogbo wọn ló ń so lóṣó níbi tí wọ́n wà. Àwọn míì níṣẹ́ gidi tí wọ́n ń ṣe tí wọ́n gbọ́kùnrin gan lọ. Àwọn míì níṣẹ́ gidi tí wọ́n jẹ́ pé wọ́n ń wálé wá ra ilé, wọ́n ń wálé tí wọ́n fi foundation lélẹ̀ tí wọ́n ń kọ́ lákọ̀ọ́parí táwọn èèyàn ń gbé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n wá ń ra mọ́tò fáwọn òbí wọn, àwọn náà ra mọ́tò tẹ́ ń gbé kalẹ̀ torí ìgbà tí wọ́n bá tún padà wálé tí wọ́n ń lò. Àmì wá ń dálé iṣẹ́ kalẹ̀ tán jóbìnrin, àmì wá ń dálé iṣẹ́ kalẹ̀ tí wọ́n jọ́kùnrin. Bọ̀ ọ̀rọ̀ lórí tàwọn obìnrin là ń sọ lónìí yìí.
Kìí ṣe gbogbo wọn náà ló ń ṣèṣekúṣe lọ́hùn. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ dá èèyàn rẹ̀ mọ̀ yàtọ̀ sí ẹni tí èsè èèyàn rẹ̀? Ẹni tó bá jẹ́ èèyàn rẹ̀, tó bá fẹ́ mú ọmọ onílànà tó máa rìn. Bẹ́ẹ̀ ni, kò ní sí trick ńbẹ̀, kò ní sí trick ńbẹ̀, kò ní sí pé dandan mo gbọ́dọ̀ mú un lọ́sìn, kò ní sínú pé ń bọ́ ọmọ dámọ̀ràn lẹ́yìn àwọn òbí ẹ̀, kò ní sínú pé ń dámọ̀ràn fáwọn òbí lẹ́yìn ọmọ. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé ibi tóun mú un lọ playing ground ni, òun ọ̀dẹ̀ lọ́ fọmọ ṣaṣẹ́wó. Iṣẹ́ ọwọ́ lòun lọ fi ṣe, iṣẹ́ lòun lọ fi ṣe lọ́ọ̀ níṣẹ́ tó mọ́ débi pé ọmọ náà ó rí ààyè láti rówó láti fi tọ́ra rẹ̀ bó ṣe school bá fẹ́ lọ sí ni. Ọmọ mi lè fẹ́ lọ yunifásitì pé òun ní ó lọ ṣiṣẹ́ tí ó fi bẹ̀rẹ̀ yunifásitì yẹn. Ìwọ̀nba táwọn òbí bá ní wọ́n bá fi kún un, yóò dẹ̀ máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Tó bá tún dìgbò ọlùdé, yóò tún wá máa wá nǹkan sí, yóò máa fi ran àwọn òbí ẹ̀ lọ́wọ́ títí tí ó fi parí school rẹ̀. A ti rí wọn bẹ́ẹ̀ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbogbo tí àwọn ń try, à ń gbìyànjú láti gbara wa nímọ̀ràn ni wípé àwọn tí wọ́n jẹ́ èèyàn bú ti pọ̀ jù nígboro ńsìn. Àwọn tó jẹ́ èèyàn búburú, àwọn obìnrin tó jẹ́ ọmọ búburú ti pọ̀ ń gbòòrò, tó jẹ́ pé tí wọ́n bá múra wálé ẹ̀ lè mọ̀. Ẹnu rú wọn dẹ̀ dùn, wọ́n perfect, ìrìn wọn perfect gan, wọ́n smart gidi. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Wọ́n smart. Smartness wọn yìí ni wọ́n fi ń jẹ wá lóde. Làwọn náà fi wá dènà wọn kalẹ̀. Gbogbo àwọn nǹkan táwa kà jáde yìí sì tí mo kà jáde kìí sòun nìkan ni o, ẹ̀yin náà tún ronú. Tẹ́ ẹ bá ronú, ẹ tún rí àwọn point míì tó tún le jù eléyìí tẹ́ tún fi kún un. So that yóò ti wà lọ́kàn wa, yóò wà lọ́kàn àwọn ọmọ wa, yóò wà lọ́kàn gbogbo àwọn mọ̀lẹ́bí wa wípé tírú nǹkan báyìí bá wáyé, ọ̀nà tá fi gbógun tì í nì. Tírú ẹni báyìí bá ti bẹ̀rẹ̀ nǹkan báyìí, tó bẹ̀rẹ̀ nǹkan báyìí, ọgbọ́n tí ò fi dá wàhálà lẹ̀ sí wa lọ́rùn ní ń wá, á tètè dẹ́kun rẹ̀ pé àfẹ́bùn tó gbé wá máa lọ. Àfẹ́bùn kankan, àwa náà tí wọ́n sọ kó tó bá sọ dé. Ẹ sì kọ́bọ̀dù àwọn aṣọ nìyí, bẹ́ẹ̀ sì lásọ ẹyọ kan tó lọ ń fún yín, ẹ faramọ́ bẹ́ẹ̀, ẹ lójú kòkòrò. So gbogbo nǹkan báyìí náà ni a fẹ́ ká máa fi sọ́kàn, ká máa gbé yẹ̀wò, ká sì múra láti tákù aburú kalẹ̀ kó má máa bá wa lójijì. Ìdí tá a fi ń ṣe prógráàmù yìí gangan, ibẹ̀ mo ìdí tí mò ń sọ gan nìyẹn. Tá a bá ti mọ̀nà táburú ọgbà wá, gbogbo àwọn àrékérekè, gbogbo ọgbọ́n ìjàmbá, ọgbọ́n jìbìtì, ọgbọ́n kọ́gbọ́n tẹ́ fi ń kọ́ àwọn ọmọ wa sínú aṣẹ́wó, tá a bá ti mọ àwọn ọgbọ́n yìí sílẹ̀, táṣẹ́wó lóṣì kan wá ló ń lọ ìlú òsì kan, ó dé, yóò wá fi ọgbọ́n, yóò máa fi tàn wá jẹ, yóò fi tàn wá jẹ, yóò wá fi kọ́ àwọn ọmọ tí àwọn ọmọ rere, àwọn ọmọ gidi tí wọn ò ní àníyàn pé àwọn ṣàṣẹ́wó, táwọn òbí wọn náà sì láníyàn pé iṣẹ́ aṣẹ́wó là ń fẹ́ fi wọ́n sí. Iṣẹ́ tó bá wù yẹn lè ṣe lóòótọ́, ẹni tí aṣẹ́wó bá wù lè ṣe é, ó wù ú nìyẹn. Ṣùgbọ́n ọmọ tí ó wù, tí ó dẹ̀ wu àwọn òbí rẹ̀, tẹ́nìkan ó sì fọgbọ́n mú un kúrò lọ́dọ̀ àwọn òbí, tí ó fi nǹkan kan tù wọ́n lójú, tí ó sì yí kádàrá ọmọ náà padà, yóò sọ daṣẹ́wó, yóò sọ di olóṣó, yóò sọ di nàbì, yóò sọ di worse, yóò sọ di prostitute. Sẹ́ni pé ó lágbára, kì í ṣe tó wu ọmọ, kì í ṣe tó wu àwọn òbí nìyẹn. Ìdí nìyẹn tèmi fi ń ṣe ìgbésẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan láti ran àwùjọ wa lọ́wọ́. Ìdí nìyẹn tí mo fi ń ṣe ìgbésẹ̀ lọ́sàn-án lóru, tá a fi ń ronú lórí àwọn kìnìún, tá a fi ń dọ́gbọ́n kọ́ kalẹ̀. Ẹ wá máa jẹ́ kí n tàn yín o, kìí ṣe èyí tí mo kọ yìí nìkan ni point. Ó tún pọ̀, ó pọ̀ rẹpẹtẹ, ó pọ̀ lọ ṣúà, ibi a bá lè rò ó dé ni. Èmi kàn sí wa létí ni, mo sí wa níyè, mo là wá lójú, ká fi mọ̀ pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀, àwọn ọ̀nà tó lè gbà wá kọ̀ọ̀kan tèmi mọ̀ lèmi kọ yìí. Àwọn ọ̀nà tó wá lè gbà wá kọ̀ọ̀kan tèmi kọ́ lẹ̀ yìí, ẹ̀yin náà tún wá jókòó, ẹ̀yin tẹ́ ẹ jẹ́. So gbogbo program táwọn à ń ṣe la fi ń ṣí wa létí, kìí ṣe pé à ń fi ń yé yín pàwọn àgbọ́n jù yín lọ, àgbọ́n. Èmi ò ní làákàyè rárá, bọ̀wọ́ tíntín tọ́lọ́run fún mi lèmi fi ń ṣe wá lóore, mo fi ń là wá lójú. Bẹ́ẹ̀ ni, òun ni mo fi ń ṣí wa níyè. Ọ̀pọ̀lọpọ̀ wa tó ti sùn la fi ń tara wa jí pépépépépé mọ́ sùn àsùngbàgbé. Àwọn tí ó dẹ̀ lajú kalẹ̀ náà tí wọ́n lákèésí la fi ń tara wa lákèésí pé ẹ ṣàkíyèsí o. Àwọn tó wá tún lákìyèsí gangan tí ò tún nífura la fi ń pera wa sí fura pé ẹ fura o, ẹ fura o, ẹ fura o. Àwọn nǹkan báyìí ń ṣẹlẹ̀. Wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lọ sí aṣẹ́wó. Wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin tó dáa tó dáa jáde kúrò lábẹ́ òbí wọn. Tápò òbí ló kó lé wọn lọ́ báyìí pẹ̀lú ìrọ̀rùn àtàláfíà, pẹ̀lú àníyàn wípé wọ́n ń lọ kàwé ni, wọ́n ń lọ ṣiṣẹ́ bí ọmọ ọ̀dọ̀ tó fi máa rówó tó tún máa fi tọ́ra wọn.
Tí wọ́n tún fi ràn àwọn òbí lọ́wọ́ lé. Ṣùgbọ́n gbà wọ́n bá ti kúrò kó wọn kúrò nílé tán, wọ́n gba passport lọ́wọ́ wọn, wọ́n ń dà wọ́n síbi iṣẹ́ mi. Gbà wọ́n bá sì ti gbọ́ tí òkú sówó ọkọ̀, kò tí ẹ̀ mọ̀nà táwọn gbà débẹ̀ gan. Òru òru gànjọ́ òru gànjọ́ wọ́n fi ń rìn káàkiri tẹ́ fi lọ já síbi tí wọ́n dé. Ìgbà wọ́n débẹ̀, ọkàn mọ̀ pé wọ́n ti gbé àwọn débì kan ni, kò lè sọ pé pàtó ibi táwọn gbà wọbẹ̀ ni, kò sì mọ pàtó ọ̀nà tí wọ́n gbà jáde mọ́. Àfẹni Ọlọ́run bá kó yọ. Bẹ́ẹ̀ ni, àfẹnitọ́lọ́run bá kó yọ. Kọ́dẹ̀ ntọ́lọ́run kó yọ gan, ojú ẹ̀ rí mẹ́wàá. Ojú rẹ̀ ó rí mẹ́wàá, kò kàn ṣe pé bóyá ọkàn lè bọ́m̀bẹ̀ anyhow. Bẹ́ẹ̀ ni, kò kàn lè bọ́m̀bẹ̀. Àwọn tọ́lọ́run kó yọ yìí gan náà, ìtọ́jú ẹlòmíì rí kò ṣeé fẹnu sọ. Kò ṣeé fẹnu sọ. Ẹlòmíì wọ́n ti lò ó nílòkulò, ó ti dìdàkudà kó tó di pé wọ́n fi kalẹ̀. Ẹlòmíì ráyè sá, àyè tó rí bí sáyìí gangan kò mọ̀nà àti padà sílé, ó tún lọ há sọ́wọ́ àwọn míì. À ń rí lórí íńtánẹ́ẹ̀tì, àwọn èèyàn ń kọ́, àwọn èèyàn ń fẹnu ara wọn sọ jáde ìrìn àjò táwọn ọmọ aráyé gbé wọn rìn. Ọ̀tọ̀ làdéhùn tí wọ́n ṣe fáwọn òbí. Ẹlòmíì tí ó sì lọ látọwọ́ òbí tẹ́pọ̀ gangan ló mọ ẹni tó mú un lọ, ọ̀tọ̀ làdéhùn tí wọ́n dìjọ ṣe. Mo ti wo sítórì ọmọge kan, ó ní ibi tí wọ́n ní iṣẹ́ wà ní Kọ́tà. Kọ́tà làwọn jọ ṣàdéhùn dípò owó oṣù àwọn ń bẹ̀ yẹn 500,000 ní per month. Òun wá wò ó pé tóun bá ṣiṣẹ́ ọdún kan, 6 million, tí ò sínú pé iye kọ̀ọ̀kan owó jẹ́ ń bẹ̀ o, owó téèyàn gbà tẹ́ pé tí ò ní nọ́mbẹ̀ rárá ni àwọn wọ́n mọ̀ bọ́yàn. Aṣọ wíwọ̀ ni, bàtà ni, gbogbo téèyàn mọ̀ lò lọ́hùn àwọn ni wọ́n fún yàn. 500,000 every month, gẹ́gẹ́ bí tí wọ́n fi gbégẹ̀ yìí kò lé nìyẹn. Àwọn ní bá tòwé sí everything. Wọ́n gbé dọ́hùn tán, iṣẹ́ aṣẹ́wó wọn lọ fi ṣe. Wọ́n tilẹ̀kùn mọ́ wọ́n pọ̀ ńbẹ̀ mọ́nú fúláàtì. Àwọn ọkùnrin máa ń wọlé tọ̀ wọ́n wá, wọ́n ń wọlé wá bá wọn, kò sínú pọ́rẹ̀ mí. Bẹ́ẹ̀ ni, kò sí pásítọ̀tù lọ́wọ́ rẹ̀, kò sówó lọ́wọ́ rẹ̀. Dẹ́ ibi tó wà gangan tó bá yẹ jáde ọha kọ́dọ̀ òun tó wá lè wọ́ọ̀sì ju bí ó wà lọ. Pé bó ló ṣe wọ kọ́ńtì yìí láì níwèé? Ṣé mọ́tò ló gùn wọ̀lú yìí ní abẹ́rẹ́ play àbí ship? Bó ló ṣe rìn, òun kò lè ṣàlàyé. Ẹgẹ́ tí gbogbo àárín yẹn. So inú fà tẹ́ pé àwa fi ń síra wa níyè ká má fi há. Òun là á fi ń lara wa lójú ká má bàa fi sọnù. Bẹ́ẹ̀ ni, ó pọ́ìntì yìí jù báyìí lọ, ẹ̀yin náà ronú rẹ̀, ẹ má jẹ́ káwọn ọmọ wa há. Ẹ dẹ̀ jẹ́ ká ronú dáadáa ká tó máa fa àwọn ọmọ wa lé ẹlòmíì lọ́wọ́ pé máa tẹ̀lé e lọ. Kókó rẹ̀ ní tá à ń sọ yẹn. Ẹ kàn má ṣàdédé fa ọmọbìnrin léèyàn lọ́wọ́, ọjọ́kùnrin ní ojóbìnrin pé máa mú un lọ. Ó léwu, ó léwu púpọ̀ o, ó léwu o. Ẹni tẹ́ bá fàyàn lé lọ́wọ́, ẹ ti lọ mọ ibi tí mú un lọ náà, ẹ̀yin gangan lẹ́kọ̀ọ́kọ́ lọ bẹ̀. Ẹ̀yin gangan lẹ́kọ̀ọ́kọ́ lọ bẹ̀, ẹ lọ ṣèwádìí. Ẹ rí i pé ibi tí mú ọmọ yín lọ, ẹ̀yin gan lè gbéra láti ilé pẹ̀ ń wá lọ bẹ̀. Kì í ṣe pé yóò mọ̀ ọmọ lọ tẹ̀ wá ní mọ bí ó mú un lọ mọ́. Tọ́rẹ̀ jẹ́ pé ìlú òyìnbó bá ní, ẹ̀yin lẹ mọ ọ̀nà tẹ́tọ̀ tẹ́ fi rí dí òtítọ́ àtòdodo pé iṣẹ́ tí ń ṣe lọ́wọ́ ni. Tó bá ti wá dájú, tẹ́ ráàyè dájú rẹ̀, ẹ lè fọmọ́lẹ̀ fún un. Ṣùgbọ́n tẹ́ bá ráàyè dájú, John Cena ni o, wá ní can you see? Tó bá délẹ̀ tán, yóò polú ẹ̀kọ́ yìí, ohun ènìyàn nu ọ̀tán. So kì í pàkó dùn sí ń lọ bògì la fífi kọrin pé ìyàwó ta fẹ́, ìyàwó ta fẹ́ ní sùlọ́kà tó ń ṣiṣẹ́ aṣẹ́wó. Tàbàrà mẹ́sídìsì fún kò lè jọ wọ́n lójú. Bẹ́ẹ̀ ni, ìyàwó ta fẹ́, ta fẹ́ ní sùlọ́kà tó ń ṣiṣẹ́ aṣẹ́wó. Tàbàrà mẹ́sídìsì fún kò lè jọ wọ́n lójú. Olórin kan ló kọ́ ńlọrin, Alhaji Gani Abẹ́fẹ́ lórúkọ ẹ̀. Ó ti kọrin yẹn tipẹ́tipẹ́. Orin tó ti pẹ́ gan ni, bọ̀dọ̀ orin yẹn kọ́yàn lẹ́kọ̀ọ́ gan, ó kọ́yàn lọ́gbọ́n. Wàláì tàláì, orin yẹn kọ́yàn lọ́gbọ́n. Èmi mọ̀ pé orin yẹn ní weight ńgbà yẹn, ìgbà tó fi ṣe òun kò lè mọ̀ pé orin tóun kọ ní weight. Alhaji Gani Abẹ́fẹ́ Ìlọrin ló kọ. Ó ní ìyàwó ta fẹ́, ta fẹ́ ní sùlọ́kà tó ń ṣiṣẹ́ aṣẹ́wó. Tàbàrà mẹ́sídìsì fún kò ní jọ wọ́n lójú. Ìyàwó ta fẹ́, ta fẹ́ ní sùlọ́kà tó ń ṣiṣẹ́ aṣẹ́wó.
Tàbàrà Mercedes fún kò ní jọ wọ́n lójú. Orin yẹn dùn gan. Ẹgbọ́n ni orin yẹn ní weight gan. Bẹ́ẹ̀ ni, kọ́mọ wa má bàa já sí sí aṣẹ́wó lójijì. Kọ́mọ bàa já sí sí aṣẹ́wó láìro kàn. Kó má lọ bọ́ sínú sí aṣẹ́wó láì gbáradì kankan kalẹ̀. La fi ń ṣètò yìí jáde o. La fi ń ta wá jí, la ń fara wa létí. Ìyàwó ta fẹ́, ta fẹ́ ní sùlọ́kà tó ń ṣiṣẹ́ aṣẹ́wó. Tàbàrà Mercedes fún kò ní jọ wọ́n lójú. Kò lè jọ lójú láéláé. Kò lè jọ lójú. Ẹni tó ti lajú síbi aṣẹ́wó kò lè jọ lójú. Ìyàwó ta fẹ́, ta fẹ́ ní sùlọ́kà tó ń ṣiṣẹ́ aṣẹ́wó. Tàbàrà Mercedes fún kò ní jọ wọ́n lójú. Ó dàbọ̀. Ó tún dìgbà míì. Ẹ tún máa retí òmíì. Èyí tó tún bọ̀ lẹ́yìn eléyìí tó ń le koko jẹ́ eléyìí gan lẹ ṣe gan. Ó dàbọ̀.